Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lórí ọ̀rọ̀ Portable Ọmọlálọmí àti Queen Dami, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Ah, ah! Oníkálukú wa ń bọ̀ ta lórí ọ̀rọ̀ Portable àti Queen Dami. Wọ́n wá ń drag Queen Dami lọ́tún, wọ́n ń drag ẹ̀ lọ́sì. Ah, hey. Hey, hey. Oníkálukú ń wọ́ Queen Dami lọ́tún, wọ́n ń wọ́ lọ́sì. Aṣẹ́wó ni, aṣẹ́wó ni, aṣẹ́wó ọ̀dọ́ kan. Àtẹlómi tó jẹ́ wípé ní ayé ìgbà tí Aláàfin Ọ̀yọ́ wà ní ayé, tó bá rí opportunity láti wọ ààfin pé bàbá, ẹ máa fèmí náà panu. Àwọn tó jẹ́ pé tó bá rí opportunity àti gbé súnmọ́ Aláàfin pé Aláàfin ó yá, ẹ máa fi èmi náà panu, tó máa gbé súnmọ́ Aláàfin back to back ní o. Ẹni tó ń jẹ iṣẹ́ ẹlòmíì nínú wọn, ó ti wọ 100 years o. Ọ̀rọ̀ bá wọn fi ń pa létí etí lẹ́lẹ́gbẹ́ tó lẹ́lẹ́gbẹ́, side by side nọ́ńbẹ́ lomi fi pa nínú wọn o. Àwọn náà bọ́ta, wọ́n ń bú Queen Dami. Sórí tí èèyàn bá fẹ́ ṣe original orí burúkú láyé, òun ni kí ọ̀rọ̀ ẹ̀ bọ́ sórí social media. Ẹni tí ò gbọ́n tó ẹ, ó máa pè ẹ́ lágọ̀. Ah ah, fake life ṣàbáyé Nigerians jẹ́. Ẹlòmíì náà tẹ́ wò yẹn, ó ti dókòsìn, á ti fẹ́ ètò ọdún kan tí case Queen Dami jáde báyìí, ó grab ẹ̀ ní Queen Dami, Queen Dami, aṣẹ́wó ní ọ̀dọ́ kan ní. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ẹ má jáde fẹ́ mi o, ẹ pákálòlò lé mi o, ẹ má jáde fún mi o, ẹ má jáde fákálòlò mi ò kì í jà o. Fọlọ́run bá bẹ̀yìn o. Platform tèmi leléyìí o, platform sí tèmi leléyìí o. Ẹjọ́ tó dáadáa, fọlọ́run bá bẹ̀yìn o. Ẹ̀yin sọ́nìkà, subscribe sí kí lórúkọ ẹ̀mí TikTok. TikTok, ẹ ṣé o. TikTok ní ká bá mi subscribe sí TikTok mi. Wọ́n yẹn ṣe ṣàbá mi subscribe. Ah ah, oníkàkú ṣáà ń bọ́ ta ni Queen Dami, Queen Dami. Oníkàkú bẹ̀rẹ̀ sí ní kó fún problem tí yín nìyẹn. Kò fẹ́ béèrè lọ́wọ́, kò fẹ́ béèrè ni o. Ẹjọ́ Ọlọ́run bá mo fi bẹ̀ yín o, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, ẹ má jáde. Ẹjọ́ tó mi lè jà, Ọlọ́run, Ọlọ́run pé mi lè jà, má kàn sọ tèmi tí mo bá tí mo lè sọ, má kàn sọ fún yín. Ẹjọ́ àwọn tí wọ́n ń drag Queen Dami, tí wọ́n ń pè láṣẹ́wó yẹn, ẹjọ́ virgin mélòó ló wà nù wọn? Ẹni pé ẹjọ́ mo kàn béèrè ní o. Èmi kàn fẹ́, mo kàn wá gbẹ́nu sí náà bí àtẹnu o, mo kàn wá gbẹ́nu sí ni o. Ẹjọ́ mélòó ni ó jẹ́ virgin lára àwọn tí wọ́n ń bú Queen Dami yẹn? Mo kí yín, mo kí yín, mo kí yín. Happy weekend. Àwọn mélòó ló jẹ́ virgin bẹ́ẹ̀? Many of ẹ̀yin tẹ̀ ń ṣẹnu yánmọ̀yánmọ̀ yẹn, táláàfin bá kẹnu sí lójú ayé, ẹ má gbà, ẹ má gbà. 70% láyé tá wà yìí, wọn ò love because of love mọ́, wọ́n love because of something. Queen Dami ó lè torí owó love Aláàfin Ọ̀yọ́, kó jẹ́ wípé kò mọ́kọ̀, kò ní self prestige. Ó fẹ́ máa ṣe lé ṣe lé ṣe lé ni, ó dẹ̀ gbé bàbá fẹ́ nǹkan nǹkan ròdòròdò, ó náà dẹ̀ gbé súnmọ́ bàbá. Ìdá bàbá ló gbé súnmọ́ o, òun ló gbé súnmọ́ bàbá o, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n ó lè jẹ́ pé torí owó ló ṣe lọ síbẹ̀ tó lọ fa pọ́n àgbàlagbà. Irọ́ lẹ̀ ń pa, alábòsí ni many of you. Tálàfin bá gbé súnmọ́ yín nígbà tó wà láyé, ẹ máa gbà fáláàfin, ẹ máa tẹ́lẹ̀ fún Aláàfin, ẹ máa kó nǹkan sínú nǹkan fún Aláàfin, ẹ máa fọmú gbá bàbá lẹ́nu, ẹ máa kọ́mú fún bàbá. Ẹ yé parọ́. Tábà wá ní pé àwọn Queen Dami, lẹ́yìn tí bàbá páyín tán, ó fò mọ́ Portable.
Èmi ò mọ ohun tó torí ẹ̀fọ́ mọ́ Portable o. Bóyá torí owó náà ni. Ó lè má mọ ẹnìkan láì jẹ iṣẹ́. Ṣé n pé gbogbo obìnrin kọ́ ni ò ní taste? Àwọn obìnrin kan tó pé wọ́n ní taste. Tẹ bá rí obìnrin míì, tẹ bá rí èèyàn kúkúrú lẹ́gbẹ̀ẹ́, kó tó sọ̀rọ̀, àwọn kan máa sọ fún yín pé, à, irọ́ ni, kò ń ṣe boyfriend ẹ̀. Tẹ bá dẹ̀ rí obìnrin míì, tẹ bá rọ́kùnrin tó ga lẹ́gbẹ̀ẹ́, wọ́n á ní à, kò ń ṣe boyfriend ẹ̀. Torí àwọn kan máa ní, èmi ní taste, mo dẹ̀ ní class. Even ìgbà tí mo wà ní tépo sì wà lójú, tá sì wà lọ́dọ̀ọ́, ó ní iṣẹ́ táwa máa ń jẹ, ó ní iṣẹ́ àwọn original confam iṣẹ́ àfẹ́ mọ tó fẹ́ bá dé. Bóyá Queen Dami kò ní specific iṣẹ́ tó máa ń jẹ, tàbí ká sọ pé ẹ mọ̀ pé ó ní fídíò Portable kan tó ń circulate online nígbà tó sọ pé Portable gbé wọn ló gbé kinní kan gbà ẹ̀, kí wọ́n sọ pé jiná tí wọ́n fi ná Portable gbà ẹ̀ pé ó jí kinní kan. Omi wà lámú o fún àwọn set Portable, àwọn tó bá jẹ́ set Portable tí wọn ò dẹ̀ kọ kinní kan, torí tí yóò bá kọ kinní kan, ẹ mọ̀, wọn á nìkan àwọn kan tẹ́ pé wọn ò, I don't know, I don't know, tẹ́ pé Portable, bóyá tó wà ní ṣòkòtò Portable ní Queen Dami rí ló ranjú mọ́, I don't know. Bóyá tó wà ní ṣòkòtò Portable ní Queen Dami tẹ́bàtì, I don't know. Bóyá Portable dẹ̀kẹ̀rẹ́, bóyá máa bùjẹ́ bùdànù ni, bóyá máa ń bìsàbìsà, ó máa ń bìsàbìsà, ó máa ń ya ẹran anyhow anyhow. Bóyá ẹran yẹn, bóyá sọ pé Queen Dami ò lè ṣiṣẹ́ ló ṣe lọ jókòó ti ẹran tí Portable ń ya. Because ìwọ obìnrin tó bá ní taste, tó bá rí nǹkan tó fẹ́ pé yes, ọbẹ̀ tí mo fẹ́ jẹ yìí, ọbẹ̀ díndín ni, ọbẹ̀ díndín yẹn, wàá tún wọ nǹkan tó wà ní surrounding ẹ̀. Ṣé ní ọbẹ̀ díndín yẹn ṣáwọn bíi ṣàkì onígbàwẹ́, ṣàkì àkọ́gẹ́, bọ̀kọ̀tọ̀, àwọn ẹ̀dọ̀ ìgbín tó gbé dùndú hánu, àwọn ṣàkì oríṣiríṣi ṣó wà ń bẹ̀? Because ṣàkì pọ̀ lóríṣiríṣi. Because Queen Dami bó ṣe wà yẹn, ọmọ tó ṣan ni. Ẹ gbàgbé òṣì, ọmọ tó na ọmọ pa ni, ọmọ tó dúró tó ni. Ó dẹ̀ ní steez bẹ́ẹ̀ tó járáǹkì ara ẹ̀ gan, ogun alájẹ́ ń gbọ́. Queen Dami yẹn, ó járáǹkì ara ẹ̀ gan. Ah! Ah! Ó járáǹkì ara ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Láyé èmi sọ fẹ́ pé ẹ̀yin obìnrin tó bá ń tẹ̀lé mi, ẹ lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Ọkùnrin kan ní máa ranjú mọ́ anyhow. Lọ ṣiṣẹ́, ṣiṣẹ́, jáde kó ṣiṣẹ́. Tó bá rọ́kùnrin kan tó like, tó náà dẹ̀ like ẹ, wàláì, sábà dé sábà ní sábà, what sábà dé sábà, ẹ mọ̀ tó máa sábà ara yín ni. A mọ̀ pé àìlè má yẹ kí èdè ọkùnrin táwọn wá àṣìṣe ò lè kọ́ èmi ò máa kọ́ ẹ ní máa kọ́ ẹ pé mi ò ṣe tó ń ṣe èrè ni, mi ò kò sí wàhálà, wàá kó sì síwájú ni. Tó bá yẹ pé obìnrin ni ẹ, whatever whatever, ẹ bá wa power tap lórí TikTok náà, ẹ dẹ̀ ń wọ ẹnu mi. Ẹ lè tẹ love and like button lórí Facebook. Ẹ ń wò mí àbí sẹ́yìn lè máa sanwó oṣù fún mi? Mo ń béèrè lọ́wọ́ yín ni, torí ẹ ń wò mí, ẹ ń wò mí. Ṣẹlẹ̀ máa ẹ bá power tap, ẹ bá ẹ dẹ̀ ń wò mí. Kí lẹ̀ ń wò mí fún? Ẹ máa wò mí, ẹ máa wọ ẹnu mi gbà náà. Ṣé kí n continue? A fẹ́ gba lecture ni o, a fẹ́ gba lecture. Wá wá, èèyàn kan wá sọ fún àwọn ọmọ o fọ́ọ̀lù àǹdí ara ẹ̀ Queen Dami o queen síbì kankan o, oògùn gbọ́ òkun anything. Tó bá ní beauty, wàá fi brain sí i, brain yẹn wàá máa ṣiṣẹ́, wàá jẹ́ ọ́sùlà. Ó fẹ́ gbọ́, tó bá yẹ pé kìrìkà wàá máa tà. Eléwédú ń kọ́lé, wọn ra mọ́tò, wọn ra lẹ̀ o. You no dey feel am. Gẹ́gẹ́ bí obìnrin, wàá wáṣẹ́ tó wàá wáṣẹ́ síṣẹ́ apá ẹ̀. Nígbà tó wà lọ́dọ̀ Aláàfin, ò tiẹ̀ mú nǹkan kan kú òní ẹ̀ ń bẹ́ẹ̀ ni nà á.
Ẹ máa bẹ́ nì. Ó wà ń bẹ̀, ò tiẹ̀ mú nǹkan kan kó lọ́dọ̀ Aláàfin. Kí láǹfààní kó lọ jẹṣẹ́ arúgbó, ó jẹṣẹ́ arúgbó, mú nǹkan kan kúrò ń bẹ̀. Tó wá ń jẹṣẹ́ boys, wọ́n tó wá ń dẹ̀rẹ̀ síta. Ẹgbọ́n, kí ló ṣe?